Iṣẹ́ wa Gbankanbi TV.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta náà tá tó mú wá fún wa lónìí. Ìmọ̀dé, ṣé lóòótọ́ lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn tẹ ọmọ ọdún 18 tó bá abo ewúrẹ́ ní ìbálòpọ̀ ní ìpínlẹ̀ Ògùn? Ìròyìn láti ìpínlẹ̀ Ògùn sọ pé ọwọ́ àwọn agbófinró ikọ̀ Àmọ̀tẹ́kùn níbẹ̀ ti tẹ arákùnrin ẹni ọdún 18 kan tí wọ́n ní ọwọ́ bá níbi tó ti ń bá abo ewúrẹ́ ní àjọṣepọ̀. Àtẹ̀jáde kan tí adarí àgbà ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Davis Akínrẹ̀mí fi síta ní èyí ti jẹyọ. Wọ́n mú arákùnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Ismaila níbi tí arákùnrin kan ti rí níbi tí ó ti ń hu ìwà kàyéfì yìí pariwo síta. Agbègbè ìlú tuntun Ọlọ́runṣògo Àjọwá níjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, arákùnrin òṣìṣẹ́ àjọrìnmọ́rìn kan ló lọ sí ibi iṣẹ́ tó fẹ́ ṣe níbi ilé tuntun kan tí wọ́n ń kọ́. Níbi ilé tuntun tí wọ́n ń kọ́ yìí ló ti rí ọ̀dọ́mọkùnrin náà tó ń bá abo ewúrẹ́ ní àjọṣepọ̀. Ariwo tí ọkùnrin àjọrìnmọ́rìn náà pa síta ló pe àkíyèsí àwọn olùgbé àgbègbè náà nínú èyí tí òṣìṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn kan wà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.